Bí ẹ ṣe ń gbọ́ ìròyìn yìí, àfi bí nǹkan bá tún yí padà ní àìpẹ́ yìí, ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó darí orílẹ̀‐èdè Nàìjíríà láàrin ọdún 2010 sọdún 2015, ìyún Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan, ó ti ń tún inú rò báyìí, ó sì ti ń ṣe ìpàdé, ó ti ń fọ̀rọ̀ lọ àwọn ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ àti àwọn akẹgbẹ́ nínú òṣèlú lórí bí yóò ṣe díje du ipò ààrẹ lẹ́ẹ̀kan sí i lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027, tó sì jẹ́ pé àwọn alágbára láti ilẹ̀ Haúsá àti nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, gbogbo ìgbà, gbogbo àsìkò ni wọ́n ń fi gbogbo ìgbà bá Jonathan sọ̀rọ̀ wípé kó jáde dupò ààrẹ, nítorí pé òun gan ló lè gba Nàìjíríà lẹ̀. Òun làwọn sì fẹ́ kó figagbága pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gba ìjọba kúrò lọ́wọ́ ẹ̀. Ẹ rántí wípé bó tilẹ̀ jẹ́ pé ètò ìdìbò ààrẹ ó ń bọ̀, ó sì kù ọdún kan àti ààbọ̀ yún lọ́dún 2027, ṣùgbọ́n níṣe ni àwọn olóṣèlú, níṣe ni wọ́n mà ti ń sáré kiri bí ìgbà yìí pé ọ̀túnla ní ìdìbò náà dì, tó jẹ́ pé báwọn olóṣèlú alátakò bó ṣe ti ń kóra wọn jọ pé inú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ni làwọn yóò ti jáde láti tako Tinubu. Ó ní àwọn Tinubu náà wọ́n fọ̀rọ̀ falẹ̀, táwọn náà sáré kiri lórí bí ìmọ̀ ìmọ̀tú ìmọ̀jọ yóò ṣiṣẹ́ lórí wọn tí àwọn tó ń dìtẹ̀ tí wọ́n fi ní borí wọn. Ṣá o, ọ̀tọ̀ níbi tí àwọn alágbára ilẹ̀ Haúsá ń ronú lọ tiwọn o. Àwọn gbàgbọ́ pé àsìkò kò tíì tó fún ọmọ Haúsá láti tó padà sí ipò lọ́dún 2007, nítorí pé odidi ọdún 8 lọ́mọ wọn olóògbé Muhammadu Buhari ló fi ṣe ìjọba èèyàn láàrin ọdún 2015 sọdún 2023. Bẹ́ẹ̀ ni wọ́n gbàgbọ́ wípé àwọn apá gúúsù ní Southern Nigeria ló gbọ́dọ̀ parí ọdún 8 lọ́dún 2031, tó sì wò pé bí Tinubu tinú wọn ò dùn sí tó fẹ́ yọ lágídí, bí wọ́n bá fẹ́ mú ẹlòmíì láti apá gúúsù orílẹ̀-èdè yìí, ìyún àwọn bíi olùdíje bíi Peter Obi, Rotimi Amaechi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ní àwọn ẹni náà ò ní fẹ́ ṣe sáà ẹyọ kan ọdún 4 péré, ọdún 8 ni wọn yóò fẹ́ sọ ni ó fẹ́ ṣe, nítorí pé kò sẹ́ni tá foyín sí lẹ́nu tí ó fẹ́ tutù ẹ̀ dànù. Wọ́n ní ìdí èyí òun gan ni làwọn fi fẹ́ Jonathan, nítorí pé Jonathan ti ṣe ààrẹ orílẹ̀-èdè fọdún 5 rí, àti pé òfin ó ti dè wípé kò lè ṣe ju ọdún 4 lọ, tí ó sì gbéjọba sílẹ̀ fáwùsà lọ́dún 2031. Ṣùgbọ́n ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wò pé nígbà táwọn ẹgbẹ́ òṣèlú PDP ti lọ bá Jonathan pé kó máa bọ̀ nínú ẹgbẹ́ àwọn kó wá díje, a gbọ́ pé ntí Jonathan tó sọ fún wọn ò ní wípé òun yóò díje, ṣùgbọ́n kóun tó lè díje, wọ́n gbọ́dọ̀ ṣèlérí pé òun ò ní díje, òun ò ní kópa nínú ìdìbò abẹ́lé tó ń pè ní primary election ní ọdún tó ń bọ̀, tó jẹ́ pé tíkẹ́ẹ̀tì ààrẹ tààrà, ìyẹn automatic ticket, ni wọn yóò fún òun. Tó sì ní Jonathan ní tó bá fi lè ṣe léyìí, òun yóò gbà láti díje, òun yóò sì tún lọ máa ronú sí i.